Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, eyín ọjọ́ 26 oṣù kẹta ọdún 2025, èyí táwọn olóyìnbó á pè ní the 25th of March 2025. Wọn láriwo ńlá ló máa sọ lágboolé fújì èyí tó jẹ́ ariwo ayọ̀ nígbà tí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma tàbí ọ̀gá ńlá fújì, àti gbajúgbajà olórin fújì tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣebùgbé ni Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Taye Currency tàbí Àpèsìn Àkọ́kọ́, tí wọ́n parí ìjà olóṣù pípẹ́ wọn, tó sì jẹ́ pé níṣe ìní ọ̀rọ̀ náà ló ya àwọn èèyàn lẹ́nu bí wọ́n ṣe sáré parí ẹ̀ tí ẹnikẹ́ni kò sì fura. Ẹ rántí pé láti nǹkan bí oṣù kẹsàn-án ọdún tó kọjá, ó ní gbẹ́mí sí omi òtó ló ti ń ṣẹlẹ̀ láàrin Pasuma àti Taye Currency tí wọ́n dàbí bàbá àtọmọ síra wọn nínú iṣẹ́ fújì àti ọ̀gá àti ọmọṣẹ́. Ṣùgbọ́n tó jẹ́ pé bí Taye Currency bó ṣe lọ kéde wípé kẹ́nikẹ́ni má ṣe pọ̀n lọ́mọ Pasuma mọ́ nítorí pé òun ò kọ́ṣẹ́ lẹ́yìn ẹ̀, àti wípé ọ̀gá lásán ló jẹ́ sóun, tó sì ní bí wọ́n bá fẹ́ pé tó bá jẹ́ pé nítorí pé òun kọrin bíi Pasuma iná ṣe ń pòun lọ́mọ Pasuma. Ó ní Pasuma náà ti kọrin bíi Alhaji Abass Akande, ẹni tí ó gbayé mà sí Obesere rí. Ọ̀rọ̀ ìlú sì di wàhálà tí wọ́n ló bí Pasuma àtàwọn olólùfẹ́ Pasuma nínú gidigidi. Látìgbà náà, ọ̀pọ̀ ọ̀rọ̀ burúkú làwọn olólùfẹ́ àwọn méjèèjì náà máa ń sọ síra wọn, tí ìjà àwọn méjèèjì tó sì gbóná lágboolé fújì. Ṣá ọlọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ni làwọn méjèèjì náà parí ìjà náà lórílẹ̀‐èdè Saudi Arabia tí wọ́n ti lọ fún hajj kékeré, èyí tí wọ́n ń pè ní Umrah, tí àwọn olóyìnbó ń pè ní Lesser Hajj, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn náà mú Taye Currency lọ sí ọ̀dọ̀ Pasuma nílé ìtura tó wà láti bẹ̀bẹ̀ àti láti parí ìjà náà. Ṣá owó tilẹ̀ jẹ́ pé inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma ní ó dùn wípé ó bá Taye Currency parí ìjà wọn ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń yẹ̀yẹ́ ní làwọn ti fẹ́ kó wá parí ìjà pẹ̀lú ẹ̀, àti pé gbọ́dọ̀ wá dọ̀bálẹ̀ ní ilé ẹ̀ lọ́mọlé ní ìpínlẹ̀ Èkó ni. Ilé ìlú sì ń dùn wọ́n, pàápàá bí Pasuma bó ṣe gba ẹ̀bẹ̀ lọ́wọ́ kan tí ò tiẹ̀ dá láàmú rárá. Ṣùgbọ́n nígbà tí ó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ọ̀kan lára àwọn tí wọ́n ń bá Pasuma ṣiṣẹ́ jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí gbogbo èèyàn ti mọ ìwà Pasuma láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń bá rìn, pẹ̀lú jẹ́ ẹni tí kì í fi nǹkan sọ́kàn púpọ̀ jù, àti pé ẹni tí ilé ayé ẹ̀ tí kò le, tó sì jẹ́ pé kò mú nǹkan le koko bí àwọn ẹlòmíín. Wọ́n ní bó bá jẹ́ àwọn olórin míín ni wọn ò ní gba irú nǹkan tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia náà. Ṣùgbọ́n tọ́ni nígbà tí Pasuma tó gbọ̀n wípé òun gan tó gbà lọ sí Saudi Arabia ní láti tọrọ àforíjì, ó ní kí ló wá dé tóun náà nílé dáríjì ẹ̀ẹ́dẹ́gbẹ́ nígbà tó jẹ́ pé àforíjì Allah lòun náà wá lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Eléyìí gan ni wọ́n ló fà á tí Pasuma tó fi dáríjì Taye Currency, nítorí pé ọkàn ẹ̀ ó jẹ́ ọkàn tí ò le rárá. Bẹ́ẹ̀ ló tún wò pé àforíjì ẹ̀ṣẹ̀ lòun náà wá lọ lásìkò oṣù mímọ́ àwọn mùsùlùmí, ìyẹn oṣù Ramadan tá a wà lásìkò yìí.